Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹrin oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹ̀dọ̀ èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti padà fọwọ́ sí báyìí pé kí wọ́n kó àwọn ẹ̀rọ ìgbàlódé lẹ́yìn tí wọ́n yóò fi máa gbógun ti ìgbésùnmọ̀mí lọ sápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí o. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fún àjọ EFCC láti ṣọ́ọ̀ṣe lórí àwọn ohun ìní lẹ́yìn tí wọ́n gbà padà lọ́wọ́ àwọn kan lẹ́yìn tí wọ́n kówó ìlú jẹ tí wọ́n fẹ́ tà báyìí o. Gómìnà Rotimi Akeredolu ti pé ó jẹ́ ohun tó ń kọ òun lóminú lórí owó oṣù lẹ́yìn tí ìjọba ìbílẹ̀ ò rí san fáwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ o. Àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Benue bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí látàrí bí ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti ṣe kọ̀ láti sanwó oṣù bíi 13 fún wọn bẹ́ẹ̀. Àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti àwọn tí ó jẹ́ àwọn kan ní ìpínlẹ̀ Èkó ń bẹ̀rẹ̀ sí ní jà báyìí o. Ní ìpínlẹ̀ Èkó bákan náà, àṣírí ti padà tú báyìí lẹ́yìn ìgbà tí wọ́n rí àwọn akẹ́kọ̀ọ́ kan lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn ṣe yùnkẹ́yùnkẹ́ ní ilé ìtura kan ní ìpínlẹ̀ Èkó. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles ìyẹn Onazi ló ti jẹ́ wípé ó ti bẹ̀rẹ̀ sí ń darapọ̀ mọ́ ikọ̀ tí a mọ̀ sí Remo Stars báyìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti padà fọwọ́ sí ìwé báyìí láti tètè kó àwọn ohun ìgbàlódé lọ fi gbógun ti àwọn agbésùmọ̀mí ní apá gúúsù ìlà oòrùn lórílẹ̀-èdè yìí o. Ààrẹ Muhammadu Buhari gan ló padà fọwọ́ sí ìwé náà pé kọ́kọ́ kìíní ọ̀hún lọ sí ìpínlẹ̀ Imo lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìgbésùmọ̀mí ti ṣe ń bá wọn fínra lápẹ̀ńbẹ̀ o. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ náà yẹn Hope Uzodinma ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ múlẹ̀ ní ìgbà tó ń jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lólùwà Àbújá lánàá o. Gómìnà Hope Uzodinma ń ló ń padà wá ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari fún ìrànwọ́ lẹ́yìn tí ó ṣe fún wọn láti kó gbogbo àwọn ẹ̀rọ ìgbàlódé lẹ́yìn tí wọ́n yóò fún máa gbógun ti ìgbésùmọ̀mí èyí tó ń bá wọn jà ń bẹ̀ o. Ó tún ń padà wá ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari bákan náà látàrí bó ti ṣe gbé ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí ń bẹ ní ìpínlẹ̀ náà ìyẹn Federal Medical Center ní ìlú Òwèrì tó fi padà sọ kínní ọ̀hún di ilé ẹ̀kọ́ ti fáfitì lẹ́yìn tí ó jẹ́ ti àwọn òṣìṣẹ́ elétò ìlera ní ìpínlẹ̀ náà o. Ó tún padà wá ń dúpẹ́ lórí àwọn ilé ẹ̀kọ́ míì tí a mọ̀ sí ti ilé ẹ̀kọ́ èyí tó ń bẹ láwọn ìpínlẹ̀ náà. Ó tún padà dúpẹ́ bákan náà lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari fún gbogbo ìgbésẹ̀ tó ń ti ìrànwọ́ lẹ́yìn tó ń ṣe fún wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fún àwọn tí ó jẹ́ àjọ EFCC lórí bí wọ́n ti ṣe ń gbìyànjú àti ta ohun ìní èyí tí wọ́n gbà padà lọ́wọ́ àwọn kan lẹ́yìn tí wọ́n jí owó gbé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin náà lẹ́yìn tí ó rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbà nǹkan padà lọ́wọ́ àwọn tó kó nǹkan jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn tó jẹ́ àjọ EFCC lẹ́yìn tí ń gbógun ti ìwà ìjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ṣọ́ọ̀ṣe lórí ìgbésẹ̀ ọ̀hún. Ẹni tí ń ṣe alága fún ikọ̀ lẹ́yìn tí ń gbógun ti ìwà ìjẹbánu ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn Adéjọrọ̀ Adéògùn ló ń padà wá ń fọ̀rọ̀ léde parí ìkìlọ̀ báyìí fún àjọ EFCC láti tètè ṣọ́ọ̀ṣe lórí ìgbésẹ̀ náà. Wọ́n pé ó ṣeé ṣe káwọn àtẹláwí náà lẹ́yìn tí wọ́n padà gba nǹkan lọ́wọ́ wọn, wọ́n tún gbìyànjú láti wá ra kinní ọ̀hún padà. Wọ́n padà ń jẹ́ kó di mímọ̀ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tó ń ti tọ́nà yẹbẹyẹbẹ ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ EFCC ní oṣù kejìlá Ọjọ́ kẹfà ọdún 2022 láti bẹ̀rẹ̀ sí ní máa yẹ àwọn nǹkan léyìí tí wọ́n gbà padà bíi ọkọ̀ léyìí tó pọ̀ níye pẹ̀lú àwọn ẹ̀rọ ayárabíàṣá àti àwọn ẹ̀rọ ìléwọ́ léyìí tó pọ̀ lápọ̀jù láti bẹ̀rẹ̀ sí ní kó wọn tà báyìí o. Wọ́n pé ẹ̀rọ ayárabíàṣá léyìí tí wọ́n fẹ́ tà òun náà ní ó tó bíi 11 níye, tó ń ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tí ó tó bíi 39 níye àtàwọn nǹkan míì láwọn ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Rivers, Delta tó ń ti olúluwa Àbújá láti bẹ̀rẹ̀ sí ní tà wọ́n o. Ìròyìn náà ló tún padà jẹ́ kó di mímọ̀ báyìí pé àjọ EFCC ló ti ṣetán láti ta àwọn ọkọ̀ míì lè tó tó bíi 144 bákan náà pẹ̀lú àwọn ilé léyìí tí wọ́n gbà lọ́wọ́ àwọn kan. Bẹ́ẹ̀ sì rèé, àwọn tí wọ́n gbà náà ló ní ṣe pẹ̀lú èyí tí wọ́n gbà lọ́wọ́ àwọn olóṣèlú tó ń ti àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gómìnà Rotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo ló pé bí àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ò ti rí owó oṣù gbà ló jẹ́ ohun tó ń kàn mú nínú lọ́wọ́lọ́wọ́ báyìí o. Gómìnà Akeredolu ló ń padà wá ń sọ̀rọ̀ náà léde wípé níṣe ni àwọn ìjọba ìbílẹ̀ ló yẹ kó wọ́n nílò ìrànwọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀hún ló fọ̀rọ̀ náà léde lọ́jọ́ Tuesday ní ìgbà tó ń gbàlejò àwọn òṣìṣẹ́ tó ń ti àjọ òṣìṣẹ́ tí a mọ̀ sí Nigerian Labour Congress yẹ NLC, léyìí tí Olúwọlé Sunday Adélẹ́yẹ tó léwájú fún wọn ní ìgbà tó lọ ṣe ẹ̀lẹ́mbẹ̀rún sí gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀hún padà ń jẹ́ kó di mímọ̀ wípé ó jẹ́ ohun ìyàlẹ́nu fún òun wípé ìjọba ìbílẹ̀ ni wọn ò láǹfààní láti sanwó oṣù fáwọn òṣìṣẹ́ wọn. Ó pé ó ṣe díẹ̀ báyìí tí ìjọba ìpínlẹ̀ ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ondo ti wà lọ́wọ́ ara tiwọn láì ṣe pé ẹnikẹ́ni dá sọ̀rọ̀ wọn. Ó pé ní ìpínlẹ̀ Ondo ó jẹ́ pé owó lèyí tí àwọn ń gbà ń bẹ̀ tó tó bí 80% níye làwọn fi ń sanwó òṣìṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó pé èdè gan rèé tí àwọn fi wò lọ́kàn wípé ìjọba ìbílẹ̀ ní ìgbà tẹnikẹ́ni ò bá dá sọ̀rọ̀ wọn tàbí tọwọ́ bọ wàhálà léyìí tó wà lágbádá wọn àbí tọwọ́ bọ òṣèlú wọn ló jẹ́ pé wọn yóò láǹfààní láti san owó oṣù fáwọn òṣìṣẹ́ náà o. Ó pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kíní ọ̀hún ti ń kàn wọ́n lóminú, bẹ́ẹ̀ sì rí òun ti ń wòye ìgbésẹ̀ léyìí tí òun yóò gbé láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fáwọn òṣìṣẹ́ èyí tó wà ní ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Àwọn òṣìṣẹ́ lẹ́yìn tí ó jẹ́ olùkọ́ ní ìpínlẹ̀ Benue bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí látàrí bí ìjọba ọ̀hún ti kọ̀ láti sanwó oṣù bíi 13 fún wọn báyìí o. Àwọn tí ó jẹ́ olùkọ́ tí àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Benue ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí fi gbé ta látàrí bí wọ́n ti ṣe jẹ wọ́n lówó oṣù bíi 3 o. Wọ́n pe ẹni tí ń ṣe alága fún àjọ àwọn olùkọ́ ní ìpínlẹ̀ ọ̀hún ìyẹn Levi Akuma ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé owó oṣù bíi 10 ni wọ́n jẹ wọ́n láti ọdún 2017, 2021 tó òun ti 2022 bákan náà o. Ó pé ní ọdún 2017 ló jẹ wọ́n láwọn owó oṣù kankan tóun ti ọdún 2021 bákan náà. Ó pé owó oṣù bíi 2 ló tún jẹ wọ́n lọ́dún 2022, ìyẹn owó oṣù kejì tóun ti owó oṣù kẹta o. Ẹni tí ń ṣe Akuma ọ̀hún ló pé àwọn olùkọ́ lẹ́yìn tó wà ní ilé ẹ̀kọ́ ọ̀hún lẹ́yìn tó jẹ́ ti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìyà ti jẹ púpọ̀ púpọ̀. Ó pé lọ́pọ̀lọpọ̀ ìgbà táwọn èèyàn sọ wípé níṣe ni wọ́n yanṣẹ́ lódì, ó pé irọ́ pátápátá gbogbo náà ni. Ó pé àwọn yanṣẹ́ lódì, àmọ́ àwọn kan jókòó sí lásán látàrí bí ò ti sọ owó fáwọn láti wọ ọkọ̀ wá sílé iṣẹ́. Àkúmẹ̀ léyìí tó ń padà wá ń sọ̀rọ̀ wípé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún kọ̀ láti sanwó oṣù ní ìgbà tó ti sanwó fáwọn kan. Ó pé níṣe ni ìyàwó lọ́wọ́lọ́wọ́ ìyàwó sì ń dúró di owó oṣù kẹjọ lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún sì kọ̀ láti san fún àwọn. Ó pé lóòótọ́ làwọn kan ti rí díẹ̀ nínú owó ọ̀hún, àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn làwọn ò tí ì rí owó léyìí tó tọ́ o. Ó pé ní ìgbà tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún tún san owó oṣù kẹwàá lẹ́yìn fún àwọn ìjọba ìbílẹ̀ bíi 20 níye ni wọ́n kọ̀ láti san bíi 3 o. Ó pé mẹ́ta ọ̀hún léyìí tí wọ́n padà wá san ló padà ń jẹ́ káwọn padà sí ẹnu iṣẹ́. Àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà ṣe ìkọlù sáwọn ọmọ gọ̀fẹ́ báyìí léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé wàhálà ló bẹ́lẹ̀ ní agbègbè kan tí a mọ̀ sí Òṣòdì lójúnà Àpápá ní ìlú Èkó lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ológun kan ṣàdédé ṣe ìkọlù sáwọn ọmọ gọ̀fẹ́ léyìí tó ń dá rúkèrúdò sílẹ̀ lágbègbè náà o. Àwọn kan jẹ́ kó di mímọ̀ wípé ọkọ̀ táǹkà epo kan gan ni ó ṣàdédé ṣe ìkọlù sáwọn ọlọ́kadà kan léyìí tó jẹ́ pé ó padà wá ń fa wàhálà tó ń ti lọ́gbọ̀lọ́gbọ̀ láàrin àwọn ọmọ tó jẹ́ ọmọ gọ̀fẹ́ náà pẹ̀lú ọmọ ológun kan léyìí tí wọ́n padà fi na ọmọ ológun náà. Wọ́n pé èyí gan ló ń padà wá fa wàhálà léyìí tó padà mú kí ológun ọ̀hún lọ pé àwọn yòókù rẹ̀ wá tó sì fa ìdààmú ń bẹ̀ o.
Ìròyìn náà tún jẹ́ kó di mímọ̀ pé ẹlòmíì léyìí tọ́rọ̀ náà tún ṣojú ń jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni ọkọ̀ kan léyìí tí ó ń lọ sí ojúnà Sẹ̀lẹ́ ní ọmọ ológun kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń bẹ̀ ń bẹ̀, àmọ́ tí àwọn tí ó jẹ́ ọmọ gọ̀fí ọ̀hún ń bẹ̀rẹ̀ pé kí ẹni tí ó jẹ́ awakọ̀ náà kó fún àwọn lówó kó di pé yóò gbéra ńlẹ̀. Wọ́n pé àmọ́ níṣe ni ọmọ ológun ọ̀hún kọ̀ láti gbà láàyè, kò gbà wó lọ́wọ́ ẹni tí ó jẹ́ dẹ́rẹ́bà náà. Wọ́n pé èyí ló padà wá ń fa wàhálà lẹ́yìn ìgbà tí ọmọ ológun ọ̀hún bọ́lẹ̀ tó sì lu ọ̀kan lára wọn, àmọ́ táwọn bíi 10 tó jẹ́ ọmọ gọ̀fẹ́ ṣàdédé bọ́lẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní máa na ọmọ ológun ọ̀hún. Wọ́n pé èyí gan ló padà wá ń fà á tí ọmọ ológun ọ̀hún padà lọ kó àwọn ọmọ ológun yòókù wá lẹ́yìn tí ó padà fa lọ́gbọ́lọ́gbọ́ lágbègbè náà. Ní ìpínlẹ̀ Èkó bákan náà, àṣírí àwọn akẹ́kọ̀ọ́ kan léyìí tó wà ní ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí Federal Government College Ìjànìkì ní ìpínlẹ̀ Èkó ti padà tú báyìí lẹ́yìn ìgbà tí wọ́n fi padà fi ẹ̀sùn kàn wọ́n. Níṣe ni àwọn ọmọ náà ń bọ́ta kúrò ní ilé ẹ̀kọ́ láti lọ sí ilé ìtura kan bẹ̀rẹ̀ sí ní jẹ ìgbádùn ńbẹ̀. Wọ́n pe àwọn akẹ́kọ̀ọ́ yìí lẹ́pọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà ló máa ń lọ ṣe yùnkẹ́yùnkẹ́ ní ilé ìtura yìí lẹ́yìn ìgbà tí wọ́n bá fo fẹ́ǹsì bọ́ta láti ilé ẹ̀kọ́ wọn. Wọ́n pe àwọn akẹ́kọ̀ọ́ yìí lọ́yẹ́ pé wọ́n máa ń bọ́ta, wọ́n sì máa ń lo iye ọjọ́ díẹ̀ nígbàkigbà tó bá bọ́ síta náà o. Wọ́n pe àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọn ò ju ọmọ ọdún bíi 14 lọ sí 17 bákan náà. Ìròyìn náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé lára wọn láti rí àwọn ọkùnrin bíi 7 tó ń ti àwọn obìnrin bíi 5 léyìí tó wà lára wọn tí àwọn ilé ẹ̀kọ́ sì kọ̀ láti tètè mọ̀ wípé àwọn ọmọ yìí ń fògànná bọ́ síta lọ ṣe yùnkẹ́yùnkẹ́ nílé ìwòsàn ní ilé ìtura o. Ìròyìn náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé wàhálà ọ̀hún ló padà wá ń bẹ́ síta bẹ́ẹ̀ tí ọká sì padà fò lẹ́yìn ìgbà tí ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ yìí ti padà fún ọ̀kan lóyún láàrin wọn bẹ̀ o. Wọ́n pọ̀lọpọ̀ ìgbà làwọn akẹ́kọ̀ọ́ bíi 3 wọ́n lè máa ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú lẹ́nìkan péré. Wọ́n pé kódà wọ́n tún máa ń lo àwọn oògùn olóró lẹ́yìn tó lòdì sópin pátápátá. Wọ́n pé àwọn tó jẹ́ tójú ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ń padà jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe káwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún kó tún mọ̀ nípa bí àwọn akẹ́kọ̀ọ́ náà ti ṣe ń jáde látàrí bí àwọn nǹkan tí àwọn náà ti rí nǹkan kan jẹ lórí ọ̀rọ̀ náà. Àwọn òbí léyìí tó wọ́n padà wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló ń pé àwọn mọ̀ wípé ilé ẹ̀kọ́ ọ̀hún ló jẹ̀bi lórí ọ̀rọ̀ náà látàrí bó ti ṣe kọ̀ láti gbé ìgbésẹ̀ tí wọ́n ti tètè máa ṣọ́ àwọn ọmọ náà ní àkókò tó yẹ. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan léyìí tó ń gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ogenyi Onazi, ló mà jẹ́ pé ó ti bọ́ sínú ikọ̀ tí a mọ̀ sí Remo Stars báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa bá wọn ṣe ìgbáradì fún ikọ̀ bọ́ọ̀lù tí a mọ̀ sí Nigeria Professional Football League. Ìròyìn náà ló ṣàlàyé báyìí wípé Onazi náà ló jẹ́ pé ó gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles, àmọ́ tó ti wà ní báyìí ní ìlú Ìkẹ́nẹ́ lọ́jọ́ Tuesday. Agbábọ́ọ̀lù náà ní ojú ọmọ 30 ọdún lọ léyìí tó jẹ́ pé ó ti gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Serie D kan léyìí tí a mọ̀ sí Casertana o. Wọ́n pe agbábọ́ọ̀lù yìí ló jẹ́ pé ó ṣeé ṣe kó padà fọwọ́ sí ìwé pẹ̀lú ikọ̀ kan tí a mọ̀ sí Sky Blue Star léyìí tí ó wà nílẹ̀ yìí. Wọ́n pe agbábọ́ọ̀lù náà ló jẹ́ wípé ó ti kọ́ gba ife ti AFCON ọdún 2013 wá sílé rí. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti padà pa láṣẹ báyìí pé kó gbé àwọn ẹ̀rọ ìgbàlódé lọ sí apá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí láti gbógun ti ìgbésùnmọ̀mí èyí tó ń bá wọn fira lápẹ́ ńbẹ̀ o. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fún àjọ EFCC láti tètè ṣọ́ṣe nípa títa ohun ìnílẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ àwọn tó kówó jẹ nílẹ̀ yìí padà fún wọn. Gómìnà Rotimi Akeredolu ti pé àìrí owó san fún àwọn òṣìṣẹ́ lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ ló ń kàn òun lóminú púpọ̀ púpọ̀ o. Agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles nílẹ̀ yìí ti padà darapọ̀ mọ́ ikọ̀ Remo Stars báyìí láti máa ṣe ìgbáradì fún ìdíje ti NPFL. Kò ní jùbà lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwa fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi títí gbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.